Galadima dá Adésínà lóhùn, ọ̀gá rẹ̀ ti dá Nàìjíríà padà sí 100 ọdún sẹ́yìn. Èèkàn olóṣèlú ìhà ilẹ̀ àríwá kan tó tún jẹ́ àgbà ẹgbẹ́ New Nigeria People's Party (NNPP), Alàgbà Buba Galadima, ti fèsì sí ọ̀rọ̀ tí Fẹ́mi Adésínà sọ láìpẹ́ yìí pé ìṣèjọba Ààrẹ Muhammadu Buhari ti tún Nàìjíríà ṣe dáadáa ju bó ṣe wà lọ́dún 2015 tó gorí àlééfà lọ. Galadima ní ìsọkúsọ gbáà lọ̀rọ̀ ọ̀hún, torí bóun bá máa sọ ohun tó jẹ́ òdodo ibẹ̀, kì í ṣe pé Nàìjíríà kò ní ìtẹ̀síwájú rárá lásìkò ìṣàkóso Buhari yìí nìkan ni. Ó ní ààrẹ wa ti dá ọwọ́ aago Nàìjíríà padà sẹ́yìn sí 100 ọdún sásìkò yìí. Galadima tún ṣàdúrà pé kí Ọlọ́run nínú àánú ẹ̀ jẹ́ kí Fẹ́mi Adésínà tọ́ díẹ̀ wò nínú ìpọ́njú tó ń kojú àwọn mẹ̀kúnnù lásìkò ìṣèjọba ọ̀gá rẹ̀ yìí. Ó ní kọ́lọ́run jẹ́ kí olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ ọ̀hún ní ìmọ̀lára ìṣẹ́ àti òṣì tó wà lóde yìí kó bàa lè sọ òótọ́ ọ̀rọ̀ jáde lẹ́nu. Lórí ètò orí tẹlifíṣàn Arise kan tí wọ́n ti fọ̀rọ̀ wá lẹ́nu wò lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹta oṣù kẹrin yìí ní Galadima ti sọ̀rọ̀ ọ̀hún. Bàbá àgbàlagbà tí ọ̀rọ̀ dá ṣáká lẹ́nu ẹ̀ ọ̀hún ní ìbá wù wá ká ní níṣe ni Buhari fi Nàìjíríà sílẹ̀ ní ipò tí orílẹ̀-èdè yìí wà lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2015 tó gbọ̀pá àṣẹ. Kódà níṣe làbá máa pàtẹ́wọ́ fún un, gbogbo wa làbá sìn dé ìlú ẹ̀ ní Daura, ìpínlẹ̀ Katsina, tàbí dé ibikíbi tó wù ú láti fẹ̀yìntì sí lẹ́yìn ọdún 8 rẹ̀ yìí, níṣe làbá máa yìn ín ká ló ṣe bẹ́ẹ̀. Ọkùnrin yìí, ìyẹn Buhari, ti dá Nàìjíríà padà sẹ́yìn gidi o. Kódà ibi tó dá wa padà sí báyìí tó 100 ọdún sẹ́yìn, torí níṣe ni ìjọba rẹ̀ túbọ̀ fa ìyapa sáàrin wa lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ìyapa lórí ọ̀rọ̀ ẹ̀yà, àti pé níṣe làwọn ètò rẹ̀ wó ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí mọ́lẹ̀ wómúwómú, débi tí ìpààrọ̀ owó náírà sí dọ́là kan, èyí tó wà ní náírà 157, 157 naira ní 2015, ti di 800 náírà, ìyẹn 800 naira sí dọ́là kan lásìkò yìí, ìyẹn béèyàn bá tiẹ̀ rí dọ́là ọ̀hún rà rárá. Ètò ààbò tó mẹ́hẹ kò kọjá agbègbè ìlà oòrùn àríwá tẹ́lẹ̀ àtàwọn ibì kọ̀ọ̀kan ní Àbújá, Kánò àtàwọn agbègbè kan. Lónìí, kò síbikíbi téèyàn lè lóun rìnrìn àjò lọ lórílẹ̀‐èdè yìí téèyàn á lóun gbàgbé sùn lọ nínú ọkọ̀, àfi kéèyàn ti máa gbàdúrà tọ̀sán tòru nítorí àìbalẹ̀ ọkàn àti ààbò tó polúkúrúmuṣu. Tó bá jẹ́ irú Nàìjíríà tí Fẹ́mi Adésínà fẹ́ nìyẹn, mo bẹ Ọlọ́run fún un láti jẹ́ kóun náà tọ́ ohun táwọn mẹ̀kúnnù ń là kọjá lójoojúmọ́ wò. Báyìí ni bàbá àgbàlagbà náà sọ ọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.